Ní ẹ̀yìn irun wọ́n máa ń wí jákè, tó sì jẹ́ àwọn àfikàrù àdádálẹ̀ náà máa ń wí lẹ́yìn tó máa kírun ọ̀ranyàn tán. Mọ́ṣáláṣí yìí ṣáwà lè sọ fún wọn ká fi àfikàrù tó jẹ́ súnnà tó lálàáfíà tánàbí sallallahu alaihi wasallam ká máa ṣe, ká fi lọ̀ wọ́n, gbọ́dọ̀ dá sí pé ká gbà wọ́n ní ìyọ̀ǹda kán máa wí jákè, ṣá lè ṣe bẹ́ẹ̀. Àkọ́kọ́ òun náà ni pé a kì í encourage mùsùlùmí láti tako súnnà, àmọ́ encourage mùsùlùmí láti ṣe súnnà ni. A encourage wọn pẹ̀lú àwọn azkar tó lálàáfíà tánàbí sallallahu alaihi wasallam tó tọ́ka fún wa. Títí àwọ́dẹ̀ tó sọ fún wọn eléyìí oníkálukú máa dáa ṣe ni. Àwakọ́lá suggest fún wọn pé pẹ́ imam ẹgbà azkar tánàbí fún ọ lélẹ́yìí, ó yá ẹ máa lédi wọn ní kíní kan ẹ̀hẹ́n. So àtúngbé bídíà mi kalẹ̀ nìyẹn. So àfi nínú bídíà méjì tí wọ́n ń ṣe, amúkan amúkan àtúnfi kan lẹ̀. Léyìí tó dá sí wípé kìí ṣe pé wọ́n sọ fún wa wípé àwọn ò lè fi méjèèjì lẹ̀, wọ́n sọ fún wa. Ṣé ti yé nísìn? Tó máa sọ fún ẹ pé ah irọ́ o àfà àti àsìkárù kíní kan o àti kíní kan má bá wa sọ anything. Tabari kan gbà lọ́wọ́ wọn ká silence lórí kan ó lọ. So èròǹgbẹ̀sì Islam nìyẹn. Òun náà ní kíni Islam wá fi oore lọ́lẹ̀, dáadáa lọ́lẹ̀ lódìdí, àbí Islam wá fún wa ní dáadáa tó ṣe láwọn àyè míì tí ó bá ti lẹ̀ wá lódìdí. Bẹ́ẹ̀ náà ni aburú, Islam wá uproot ẹ̀ lódìdí, àbí láti wá reduce aburú. So àwọn ò jẹ́ kí wọ́n mọ súnà Nabi sallallahu alaihi wasallam. Eléyìí ni àfikà nabi ìfilẹ̀ fún wa tó ní kó ní kálukú wa ká máa dákà, mọ́mọ́ ọmọ kàtí ẹ̀, oníkálukú ọmọ kàtí tiẹ̀, á jẹ́ kó yé bẹ́ẹ̀. Táwọn bá ní ah wọ́n wá gbà ah afá jazakumullahu khair, bó lè dẹ́sí pé eléyìí náà àwọn náà mọ kápápọ̀ ni wọ́n mọ wòrán tiẹ̀ tó ti yé. So àwọn akọ́lá wa ní ẹ gbà, so ẹlẹ́mọ̀ kápápọ̀ bẹ́ẹ̀ kọ́. Àdhikru jama'i kì í ṣe nínú súnà tí anabi sallallahu alaihi wasallam tó fi kọ́ wa títí. Ṣùgbọ́n tí àwíjàre bá wá látọ̀dọ̀ wọn yìí pé ń tẹ́ fún wa yìí ó tuntun, àwa jẹ̀mú ò lè mọ̀, àfi kí mọ́mú mọ́ kà sí wa létí ní ẹ̀yìn irun kọ̀ọ̀kan káwa fi mọ̀. Àdínà àwọn àfẹ́sìn tí wọ́n gbà yìí pé kò sáburú níbi ìyẹn. For the meantime, wọ́n ti wà ní school nìyẹn. Bí wọ́n bá ṣe wà ní school sì nìyí, ìyẹn máa graduate. So ó máa ní time limit, bóyá oṣù kan, bóyá oṣù 5, bóyá oṣù 6, bóyá ọdún kan. Ẹ̀hẹ́n, wọ́n á mú time pé ok, wọ́n máa lo time yìí o, oníkálukú náà àwọn jàmá àti ìmáàmù wọ́n á ti dá a mọ̀, wọ́n á ti mọ̀, tó oníkálukú nǹkan yóò lè mọ ká fúnra rẹ̀. So ìyẹn nìyí, ìyẹn lè fẹ́ sọ yìí pé kò sí aburú púpọ̀ lórí ìyẹn. Eléyìí ni fatwa al-Imam Shafi'i rahimahullah àtàwọn afámi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tó ti yé. Òun náà ni wọ́n fi ṣe òsùn wọn lórí pé ìgbàláyé wà fún wa ká kọ́ àwọn èèyàn, ká ṣe tahfiz fáwọn ọmọ ẹ̀rí àbáwọn àgbàlagbà tó dá sí pé a fẹ́ kọ́ wọn ní súra kan náà, kàkà ẹ̀yà bismillah Alhamdulillah rabbil alamin, wọ́n dá ń kà papọ̀. So kán fi mọ́, kán bá ti mọ̀ tán, kó ní kálukú kó dá kó mọ̀ dá nǹkan rẹ̀ kà. Bọ́dẹ̀ jẹ́ pé Imam Malik rahimahullah òun ò gbà yẹn, àtàwọn afáàmì náà àwọn náà gbà, ṣùgbọ́n kò sí láì fi tó wáyé pé fún ìyẹn kò sáburú ń bẹ̀. So kò wá sínú àwọn àyímà yìí tó gbà yìí pé ìyẹn tẹ́lẹ̀ mọ́ ká lọ bó ṣe wọ́pọ̀ láwùjọ wa yìí, ìyẹn muhdatha nìyẹn, àdádálẹ̀ ni. Ṣọlá yìí tó wà lórí ẹ̀ òun nìyẹn. But àwa kọ́lá encourage wọn yìí pé ok ẹgbà ẹ mọ́ ká ní àkàpàpọ̀, àkàpàpọ̀ máa sọ fún wọn. Àyè péyàn sí di aburú, àwọn ò jẹ́ kéèyàn kó mọ dáadáa, kó mọ oore, á jẹ́ kó mọ àtọ́ka rẹ̀ sí tọ́. Ó wá kú bí lẹ́bù ìmánì bá ṣe ń bẹ lórí ẹ̀mí yẹn, bóyá yóò gbà á lódidi àbí yóò gbà á láàbọ̀.
Àní ní ẹgbẹ́ àbúrú ẹ kẹ́nà ẹ lè reduce àbúrú yìí náà, ẹ lè ṣàbúrú díẹ̀. No, ìyẹn encourage yẹn bẹ́ẹ̀. Ìmọ̀ ní ẹni ẹ lè jù bẹ́ẹ̀ lọ. So àkínrẹ̀ encourage yẹn báwọn. So àlàyé tó wà lórí ìyẹn nìyẹn.